Iṣẹ́ ẹran wòlíì kan wà tá a dá tí wọn ò lo ewé, tí wọn ò lo egbò, tó jẹ́ pé orúkọ Jésù lásán náà ń lò, ó dẹ̀ ń ṣèwòsàn.
Wọn lu ewé, wọn lu egbò.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, daddy. Ọ̀rọ̀ ewé àtegbò tá à ń sọ ìṣó kò sínú Bíbélì.
Ẹ gbọ́, ẹ ibo ló wà?
Ó wà nínú Bíbélì.
Ìwé òwe.
Ìwé Òwe ó sọ̀rọ̀ ká tó wá sọ ìwé Númérì. Bàbá o, ìkan lára àwọn méjèèjì ń tiẹ̀ wá là ó ń là fún wa dáadáa sà. Ibẹ̀ mo ti mọ̀ pé àṣé ká gún ọṣẹ́ nú odó. Bẹ́ẹ̀ ni, ká gún ọṣẹ́ nú odó, ká ṣèpèsè rẹ̀ tán, àbí kẹ́ ẹ gún ẹbu, kẹ́ ẹ lọ ẹbu, kẹ́ ẹ lọ gbogbo ẹ̀ nú odó, kẹ́ ẹ fọlọ́ lọ ẹbu. Bàbá, kẹ́ ẹ ṣe tán, kẹ́ ẹ ṣe àṣejẹ rẹ̀ nú kòkò, kẹ́ ẹ gbé fún èèyàn kó jẹ.
Pé kó jáse jẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà. Ẹni tí inú run bá run ní ìsìn, bàbá, tẹ́ bá kàn ní kó mú ìka tó gùn jù láàrin yín, tẹ́ bá ní kó fi kan rí ahọ́n ẹ̀ ní ìsìn, ẹ pé kó gbé sí dòdò, ẹ wàá máa pé kó máa pé ikùn ní fagbárí ìṣẹ̀lẹ̀ ẹ̀dọ̀fù ní òjòrùn ọ̀pàgbọ̀nsàlẹ̀ nírun ní wọn bí ọ́nṣẹ́ ẹ̀dọ̀fù ní wọn bí ọlọ́wẹ̀. Bàbá yóò ṣe kínni á dẹ̀ lọ. Ṣùgbọ́n ńgbà ojú wẹ ìlà, ńgbà tí táwa náà fọ́nú tó yí òye wa, gbogbo nǹkan yẹn làwa náà sọnù, gbogbo nǹkan yẹn làwa náà máa wò pé Jésù mi ọkọ mi bẹ́ẹ̀. Jésù á máa wò ó, wá jókòó wá ń wò bàbá yìí pé tó níbi àgọ́ yín bá ba ti yín jẹ́ dé, ẹ máa bá mi lọ́hùn.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Òní lọ́jọ́ kìíní nínú oṣù kẹfà ọdún 2026, ọjọ́ kan tó lámì gbáà lónìí jẹ́. Bákan náà, ìdajì nínú ọdún 2026 òun lèyí ń ṣàfihàn rẹ̀ yìí. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ̀ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Wòlíì Kọ́lá Òbígadé. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Bàbá, ẹ kú ojúmọ́ o.
Yes, sir.
Lórúkọ Jésù, ó máa dára fún yín o.
Àmín, àmín.
Ẹ ò ní ṣàṣetì o.
Àmín.
Ìlérí májẹ̀mú Ọlọ́run yóò ṣẹ láyé yín o.
Àmín.
Bàbá, ẹ rogo yín lò.
Àmín.
Ayé ọ̀wá ní já yín bọ́.
Àmín.
Àti gbogbo ojú tó ń wò wá náà ní wákàtí yìí, lórúkọ Jésù, ayé ò ní já yín bọ́ o.
Àmín.
Ìlérí májẹ̀mú Ọlọ́run yóò ṣẹ fún yín o.
Àmín.
Ẹ rogo yín lò o.
Àmín.
Ayé ọ̀wá ní pa yín tògótògó.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín.
Àmín, àmín. Tọ́, Wòlíì Kọ́lá Òbígadé, kí ni ìgbàgbọ́ yín tó bá di ọ̀rọ̀ ká lo ewé, egbò tàbáwọn nǹkan láti fi ṣe ìtọ́jú tàbí ṣẹ́ ogun tó ń jà àwọn èèyàn?
Ah, God bless you, daddy. Ọ̀rọ̀ ńlá lẹ béèrè o. Ìgbàgbọ́ mi nípa ká lo ewé, ká lo egbò, ìgbàgbọ́ mi náà ni wàá mú mi lára dá. Ó sì mú àwọn ènìyàn tí mò ń lò ó fún náà lára dá. Bàbá, mo ní ìmọ̀ tó dájú nípa ká lo ewé, ká lo egbò sà. Torí ń dúró kí n wá sọ pé tilé nìkan ni mo fẹ́ gbé dání láti fi máa tọ́jú àwọn ènìyàn.
Tílé bíi báwo?
Ẹ ṣe wọ́n lọ́mọdé gbọ́n, àgbà gbọ́n.
La fi dálẹ̀ ìfẹ́.
láì Dálẹ̀ kí lẹ́nu ìfẹ́ kankan kọ́ adágbé gbogbo ni. Bẹ́ẹ̀ ni. So mo rí i pé mo rìn lórí kí n lè jèrè. Bàbá, ẹ ṣe rẹ pé kí n lè kó lẹ́jọ́ o, kí n lè kó mọ́tò jọ. Èrè mi níjọba ọ̀run, káyé má bàa sá mi tì. Mo wá rí i pé mo rìn dáadáa lórí rẹ̀.
Mo rí i pé mo gba àwọn ẹ̀kọ́ tó yè kooro lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni sà. Débi pé bàbá, tẹ́ ẹ̀ bá ṣọ́ra sà, ẹni tó bá mọ̀ ń pa ewé àtegbò, mò ń sọ fún yín báyìí sà, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, tẹ́ ẹ bá ní kó lọ juko, tó bá dóko, ẹ ṣe bí wèrè lọ́sàn kò ní o. Torí bẹ́ẹ̀ bá ti mewé jù, tẹ́ ẹ mọ gbòjù àti ju ewé yọ̀mọ̀ nìyẹn lára. Àbí ńgbà bá ní ẹ jẹ ewé nìsín, tẹ́ ẹ wá pàdé ewé òwú, ẹ bẹ́wé òwú nù gbó, ṣẹ́ẹ̀gẹ̀ ni? Kò ṣeé gé ńgbà tẹ́ ẹ mọṣẹ́ tí ń ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ mú ewé abùkókó, ẹ pàdé rẹ̀, ẹ wá ẹsẹ̀ tí mọṣẹ́ tẹ́wé abùkókó ń ṣe. Débi pé bàbá, bógun bá le, tó bá lágbára, táwọn èèyàn bá lógun tiẹ̀ lé ogun lágbára, máa ní ẹ má dà yín láàmú, ẹ lọ jẹ́wé abùkókó, ẹ gbó ewé abùkókó tó ní kókó, ẹ gbó, kẹ́ ẹ gbó dáadáa. Tẹ́ ẹ bá ti gbó, ẹ gbó sínú ibì kan. Tẹ́ ẹ bá ti wá gbó yẹn bàbá, a bá ti pẹ́ ó yẹ ẹ gbọ́sẹ̀, ẹ fi wẹ̀, ègún yẹn dẹ̀ ṣe kínni, á dẹ̀ parẹ́ síbẹ̀.
Ègún á parẹ́ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, èmi ní mo ní lára àwọn iṣẹ́ tí mo ti ṣe ń pa ìmọ̀ ewé àtegbò, mo lọ́ṣẹ kàǹsà tí n bá fún yàn, ẹ̀ẹ̀kan lọ́dún náà máa fi wẹ̀. Ẹ gbọ́dọ̀ lójẹ̀ ẹ̀ẹ̀kan lọ́dún lọ. Gbogbo ilé yín, gbogbo òdílé yín lẹ́ lò fún, wọn fi wẹ̀ ẹ̀ẹ̀kan lọ́dún. Ọṣẹ pègùn rẹ̀ là á pè. So mo rí wípé mo mọ̀ ń pa gbogbo nǹkan yẹn, mo sáré ìmọ̀, Ọlọ́run dẹ̀ fún mi ṣe sà. Bó ṣe jẹ́ nìyẹn sà.
A jẹ́ wípé ẹ̀ kì í lòróró ń tiyín nìyẹn.
Mo ń lò róró.
Omi ńkọ́?
Mo ń lo omi, ṣùgbọ́n bàbá, bẹ́ẹ̀ ṣe rí mi sà, báwọn èèyàn bá ti gbàdúrà, èmi máa ń sọ fún wọn pé gbégbèsè, ìgbésẹ̀ tí mo wá ní o gbé, ní o gbé gbèsè, má lọ bẹ́ kíkú ọmọ lọ pàdé rẹ lọ́nà o. Ìgbésẹ̀ tí mo ní o gbé, àwọn míì ti gbé gbèsè ní ìsìn tí wọ́n ti bọ́ sọ́wọ́ 419. Àwọn míì ti gbé gbèsè tí wọ́n ti bọ́ sọ́wọ́ àfá èké, wòlíì èké, babaláwo èké. Ṣé tí ẹ̀rí nítorílẹ̀-èdè Nàìjíríà ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí bàbá, tọ́ ọ bá ti gbé ń tọ́ dájú lọ́wọ́, má jẹ́ wọn ó rí ọ o.
Má jẹ́ wọn rí ọ.
Ó torí bọ́ ọ bá ṣe lọ́kọ, bẹ́ẹ̀ lóko rẹ̀ ó ṣe bàjẹ́ o.
ló ṣe wó
Àfi kó o gbé ń tó wúwo, tó dán, tó lè wo àwọn èèyàn sàn, àfi kó o gbé lọ́wọ́ o. Bàbá, bẹ́ẹ̀ mi bá ti wá sọ, tí n bá ti sọ báyẹn, ó kù sí wọ tí mo sọ fún, ó kù sí ọ lọ́wọ́. Ṣùgbọ́n ìmọ̀ nípa ewé àtegbò yẹn sà, á mo ráàrí dájú ẹ̀ sà.
Ó dáa, mo fẹ́ béèrè nǹkan kankan. Àwọn kan nínú Kìrìsìtẹ́nì, wọ́n ní àdúrà nìkan ni ntàdúrà ọba ti lè ṣe, kò sí nǹkan míì tó tún lè ṣe.
Yes, sir.
So lójúgun kan bá àdúrà náà ni ọ̀nà fi ń dojú kọ ogun, wọ́n sì ní gbà wàràwàrà ń ṣiṣẹ́.
Bàbá, ṣé mi rẹ̀ ti ń sọ bẹ́ẹ̀ mọ́ sá?
Àwọn kan sọ.
Ah, bàbá, ìjọ ni kò sí mọ́ sìn. Àtọ́rọ́jú everybody ti là.
Ṣé ń dijú tẹ́lẹ̀?
Ah, bẹ́ẹ̀ ni sà. Ah, àwọn èèyàn, ojú àwọn èèyàn fọ́ tẹ́lẹ̀. Ojú àwọn èèyàn fọ́ tẹ́lẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ rẹ fún yín náà, ojú mi ti fọ́ ńgbà kan rí, tójú mi fọ́ tẹ́lẹ̀ tí mo mọ̀ pé ibi ń pa ọ́ wà, ibẹ̀ ní ń gbà ọ́ wà. Ẹ pé bínú bá run mí, bàbá, èmi ti ẹ̀yẹ́ ti kán ní kí n lo oògùn òyìnbó yẹn.
Òyìnbó ẹ̀.
Mo gbàgbọ́ nu Jésù gan tí máa mú iyọ̀, tí máa mú gbogbo ẹ̀, tí máa kà sí, tí ó dẹ̀ ṣe kí ni máa ní inú ọ̀yà lọ. Ṣùgbọ́n bí n bá ti ń kà sí náà, mo tún máa ń rántí àwọn nǹkan bàbá wa, àwọn nǹkan ìṣẹ̀báyé àwọn bàbá wa tí wọ́n fi lé a lọ́wọ́. Ìyẹn ò ní pé torí pé mo lọ mọ̀ ń pa nǹkan yẹn, bóyá mo ti wá forí balẹ̀ fún Báálì, no, bóyá mo ti gba nǹkan míì yàtọ̀ sí ọ̀nà.
Àwọn míì á sọ pé ìbọ̀rìṣà ni.
Irọ́.
Ewé àtegbò fi ṣe
Bàbá, ìdí nìyẹn tí mo fi ń sọ pé ìjọ náà ń sọ bẹ́ẹ̀, kì í ṣe sí mọ́, ojú àwọn èèyàn ti là sà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà. Ṣẹ́bi tó ti jẹ́ wípé ẹnìkan wá dọ̀ mí ń jọ̀wọ́ sà, mo dẹ̀ ra, ó ní wọ́n ní ó ní ẹ̀fọ́rí túlu, orí mọ́ dà láàmú. Bó lórí túlu, mo lórí mọ́ dà láàmú ni ẹgbẹ́ wa orúkọ Jésù, mo dẹ̀ gbàdúrà fún nígbà mo dẹ̀ gbàdúrà tán, ẹ bá ń wọnú gbọ́, ẹ bá ń ṣẹ́gi wọn, dẹ̀ bá ń ṣẹ́gi wọn, ẹ má jẹ́ ojú péńpé báyìí lọ, wọ́n dẹ̀ mọ́ wa. Mo dẹ̀ gbélé lórí sà, mo dẹ̀ pé gbólóhùn táwọn bàbá wa máa ń pè ń jọun, mo dẹ̀ tún pè lé lórí. Láàrin ìṣẹ́jú tí mo dẹ̀ pé gbólóhùn yẹn, bí mo ṣe ń sọ kí yẹn lẹ̀ báyìí, ó ní bàbá àrímọ́. Láàrin ìṣẹ́jú àyáǹgbà tí ó bẹ pé 30 minutes, nǹkan yẹn ó ṣe kínni? Àbí ẹni tí inú ń run tó jẹ́ pé gbólóhùn lásán, mo ní kó má da rẹ̀ láàmú.
Ọ̀ya.
Irú gbólóhùn wo? Torí àwọn míì lè béèrè bẹ́ẹ̀ bá ṣe ń wo fídíò yìí. Tẹ́ bá sọ pé gbólóhùn báyìí, àwọn míì wí à ṣe ìsọfọ̀ rẹ̀ báyìí o, ẹ pọ̀fọ̀.
Ìdí tí n ò fi tó fi jẹ́ pé ká máa gbé gbólóhùn yẹn mì nìyẹn. Ṣe rí, gbogbo nǹkan kọ́ lèèyàn sọ sórí kinní tẹ̀rí yìí o. Bẹ́ẹ̀ ṣe rí wọn yìí sà, ẹlòmíì ọpọlọ rẹ̀ dọ́bà o. Kò ní lọ bí kò ní lọ ń tẹ́ ẹ fi gbólóhùn yẹn ṣe. Ohun tẹ́ ẹ pè yẹn ló máa dì mọ́wọ́ ni ó fi á máa pariwo yín káàkiri orí Íńtánẹ́ẹ̀tì.
íńtánẹ́ẹ̀tì.
Ẹ rí, ó pera rẹ̀ ní kinní kan, ó sọ pé kinní kan ńgbà tí ẹnìkan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sà, ara àwọn pásítọ̀ náà ni, àwọn pásítọ̀ orí íńtánẹ́ẹ̀tì tí wọ́n gbéra wọn sórí wọn náà ni wọ́n sọ fáwọn èèyàn, Jésù nìkan òun ní ọ̀nà, Jésù nìkan òun ní kinní kan. Ó sàn sọ gbogbo ẹ̀. Òun lọ bìkan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pásítọ̀ yẹn ó wá pray fáwọn èèyàn, ó ń gbàdúrà fáwọn èèyàn, ó tún wá ń fún wọn ní nǹkan dúdú pé kán gbà nǹkan báyìí, kán gbà, kán lọ máa lò ó. Ó ní kọ̀dẹ̀mọ̀ pé òun wá ṣe tẹ́sì fún ni, kọ̀mọ̀ pé òun wá ṣe ẹ̀sán fún ni. Bóun ṣe wá débẹ̀, òun wá ní, ẹ bàbá, ẹ yá, ẹ gbàdúrà fún un. Ẹ wá ń sọ ọ̀rọ̀ ní gbogbo ọ̀rọ̀ títí ẹ sọ gan kò bá tó mu, ṣùgbọ́n tó ń sàmú bẹ́ẹ̀ ni wípé ó ṣe nǹkan dúdú fẹ́ẹ̀yàn kan. Ah, mo wá rẹ́rìn-ín, mo ní sẹ́ rẹ́lẹ̀ náà báyìí o. Eléyìí náà pera rẹ̀ ránṣẹ́ Ọlọ́run o. Bí ọba tó ń wá wí nísìn, wọ́n mọ̀ pé ń wòlíì. Ṣé wòlíì lélẹ́yìí? Bá a dẹ̀ ṣe gbéṣẹ́ yẹn lọ́wọ́, wòlíì yàtọ̀, tíṣà yàtọ̀, àbírọ̀ ọmọ pàṣà. Ọ̀nà tíṣà Ọ̀nà tíṣà ń lòun ntọ́dẹ̀ yẹ kí tíṣà ṣiṣẹ́ lé lórí náà ní ń ṣiṣẹ́ lé lórí yẹn, torí tíṣà ni òye ká tú yẹn lẹ̀, ká gbà yẹn là kò yé.
Bíbélì náà sọ. oníkàkú
Òye kákàn sọ̀rọ̀ yẹn lásán, ọ̀kákàn sọ̀rọ̀ yẹn lásán ló yé. Ẹlòmíín wà nù iṣẹ́ ìránṣẹ́ tẹ́rí tá à ń ṣe yìí náà tó jẹ́ pé ọ̀rọ̀ lásán ló ní, kò ní ìtúsílẹ̀ ọ̀rọ̀. Ara àwọn tó jẹ́ pé ìran lásán náà máa sọ fún yín, n tó gbé ìran yẹn, n tó wó ìran yẹn, ohun tó dojú ìran yẹn bolẹ̀, ohun tẹ́ni yẹn fi lè dìde, wọ́n ní lọ́wọ́ sà, wọ́n lé ní lọ́wọ́. Bàbá ó lójú wòlíì gan tó lè ní lọ́wọ́, torí gbogbo wọn ti ń kásọ wòlíì wọ̀, wọ́n ti ń pera wọn wòlíì, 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 wòlíì sì rèé. Kò yẹ ká gbé wèrè dọ́dọ̀ rẹ, kọjú omi lásán lọ́mọ dàlé lórí. Ẹgbẹ̀rún ìkùrìsí yóò wo ní wárápá, bàbá kò wo ọ ń lọ kasam kinní kan kinní kan, ọwọ́ àlọ́ ọ ń lọ kàlẹ́ tó ti lu mọ́gùn tí ń gbókìtì, ọ ń lọ kàlẹ́ lórí, ọ̀ràn lọ́rùn, ọ̀ràn lọ sọ́run. Kinní kan náà la fi de kinní kan, kinní kan la fi tú kinní kan ni. Ọ̀rọ̀ náà ló dé, ọ̀rọ̀ lójú ọmọ gbókìtì, ọ̀rọ̀ náà lè tú.
Àwọn kan ní irú ẹ bá jẹ́ onímọ̀gùn tó lu mọ́gùn pé ó kọjá ìyè ni, pé irú yẹn ikú náà ló ń kú.
Ẹ sọ wà máa wòran ni ó sì pera rẹ̀ ń wòlíì ńgbà ní ọmọ.
Ẹlòmíì lè ní ẹ tó bá jọ́lọ̀ ló kú fìyà jẹ ńkọ́, ìyẹsẹ̀ ní.
Ọ̀sẹ̀ rí ntọ́pọ̀ ní o bàbá ńgbà ọ̀jẹ́ pé ó ti sapá débi pápín, ó ti rí pé òun lómi, òun lóróró. Mọ̀lẹ́nìkan tá a jọ ń gbàdúrà jọ kan sà léèyàn ya wèrè ní kinní mẹ̀yẹn, adẹ́jọ́ ń gbàdúrà, pàṣẹ jọ ń gbàdúrà. Èmi pọ́nlé wípé as ọ̀gá mi lọ jẹ́ inú iṣẹ́ ìrànṣẹ́, àgbà ni wọ́n, so èmi dá lé, mò ń wò wọ́n gbogbo fẹ́ ṣe ń gbàdúrà. Wọ́n dẹ̀ gbàdúrà tán, wọ́n dẹ̀ ní, "Prophet." Mo ní, "Yes sir." "Kí ló rí sí ọ̀rọ̀ woman yìí?" Mo ní, "Ah, yes sir, á gbàdúrà fún tí èsàn náà nígbà èmi àti ẹ̀kọ́ jẹ́ kán take it to hospital, take her to hospital." Mo take her to hospital kẹ̀. Bàbá ẹ ní sùúrù, ẹ̀rí pọ́n sẹ́lẹ̀ ń bà ń tẹ́ ni, ẹ̀rí pọ́n nà lọ́rẹ́ ni. Orí ara rẹ̀ bẹ́ẹ̀ bá wàá mú kú o, ẹ wà gbólóhùn àti ọ̀rọ̀ àtẹwé àtegbò tẹ́ ìmú kú ò ní. Ẹ wá ní wọ́n take her to hospital, wọ́n náà gbèyàn lọ sí hospital, wọ́n dá padà wálé pé ká lọ fẹsẹ̀ létọ̀ ní ti ń ṣe.
Àti wá ní ọ̀dà.
Ẹ̀yin tún ní kán dá padà. Ó wá ní kí làwa ṣe prophet? Mo ní ìrìn àjò prophet ló déhùn, torí ìrìn àjò pásọ̀ lẹ́yìn rìn tẹ́lẹ̀, tẹ́ ń gbọ́ wọlé lórí, tẹ́ ń ṣe back to sender, every power, every spirit, back to sender. Mo lọ́nà wa ń wò bẹ́ẹ̀ ọ̀ràn jùmọ̀ yín lọ, tí wọn bá dè mọ́lẹ̀ ní yọ̀nà tí ń ta tọ̀rẹ́ ẹ̀ ní tẹ́ lè fi tú.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká sáré yànnàná ọ̀rọ̀ kan, gbólóhùn kan.
Gbólóhùn tá tẹ́ ẹ pè ní ọ̀rọ̀ àti gbólóhùn.
Yes.
Ẹ sọ́lẹ̀ kan wípé ibẹ̀ yẹn pé bóyá torí àwọn èèyàn tó máa ń tú ṣe nǹkan tú.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó sì máa ń ṣe iṣẹ́ ìwádìí, èmi fẹ́ sáré ṣàlàyé nǹkan kan bẹ́ẹ̀ ni o. Tó máa ń ṣiṣẹ́ ìwádìí nípa èdè, tá a bá ń sọ̀rọ̀ nípa èdè wa yìí. Èdè Yorùbá jẹ́ èdè kan tí ò rújú. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń yí ọ̀pọ̀ nǹkan nínú èdè wa síbòmíì. Nínú èdè Yorùbá, ó ní ègé ọ̀rọ̀, ó sì jẹ́ ọ̀rọ̀ alápèjúwe. Kò rújú rárá. Tá a bá sọ̀rọ̀ nípa, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní àbí ọfọ̀. Tá a bá sọ̀rọ̀ nípa ọfọ̀, ó túmọ̀ sí pé ń tá a fọhùn ẹ̀ síta pé ṣó ti fọhùn, kí ló fọ̀?
Kí ló fọ̀? Ire ló mú wá ní àbíbí.
Tá a bá sọ̀rọ̀ nípa èdè, a ní àwọn ẹ̀ka èdè nínú èdè Yorùbá. Bí wọ́n ṣe ń pe ọ̀rọ̀ kan ní Èkìtì, ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń pè lẹ́gbàá, ó yàtọ̀ sí ti Ọ̀yọ́, ó yàtọ̀ sí ti Ìjẹ̀bú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá sọ pé ọfọ̀, fọ̀n sókè, fọ̀n sókè, láti bẹ̀ ni ọ̀rọ̀ yẹn ọfọ̀ ló ti jáde pé noun ni ọfọ̀, ọfọ̀, ọ̀rọ̀. Ohun tá a lè lo, tá a lè tá a pé ọ̀rọ̀, òun náà là ń pè ní ọfọ̀. Tó túmọ̀ sí wípé béèyàn kan bá sọ pé èèyàn kan pe ọfọ̀, mi ò nígbàgbọ́ pé
Ẹ má jẹ́ jẹ́ ẹ lọ jù ń bẹ̀ bí ẹ ń lọ ti yé mi sà. Ṣé ẹ rí inú mẹ́dùn.
Èmi náà sáré yànnàná èdè Yorùbá yẹn lásán ni.
Ṣé ẹ rí ọ̀rọ̀ Yorùbá wà, ọ̀rọ̀ Bíbélì wà. Ẹ má fi ọ̀rọ̀ Yorùbá wé ọ̀rọ̀ Bíbélì, ẹ sì lẹ́ tó fi wé. Fún wọn tí òye bá yé, fún wọn tó ọba lọ́pọlọ. Ìwé Psalm 23 sọ pé Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Àbí ọ̀rọ̀ Yorùbá sọ wípé bí nǹkan bá ń ṣe ọ́, ẹni tí inú run bá ń run ní ìsìn bàbá, tẹ bá kàn ní kó mú ìka tó gùn jù láàrin yìí, tẹ bá ní kó fi kan rí ahọ́n ẹ̀ ní ìsìn, ẹ pé kó gbé sí dòdò, ẹ wàá máa pé kó máa pé ikùn ní fagbárí ìṣẹ̀lẹ̀ ẹ̀dọ̀fù ní òjòrùn ọ̀pàgbọ̀nsàlẹ̀ inú run ni wọn bí ọ́nṣẹ́ ẹ̀dọ̀fù ní wọn bí ọ lọ́wẹ̀. Bàbá yóò ṣe kínni? Á dẹ̀ lọ.
A lọ.
Ooo!
Àwọn kan ti kọ́lẹ̀ o, àwọn kan ń kọ́lẹ̀ báyìí.
Ooo!
Ẹlòmíì tún rìvásì, ó tún lọ.
Ooo! Yóò lọ sà.
Yóò lọ.
Bẹ́ẹ̀ ni yóò fọ ọwọ́ yẹn, yóò fi tó bá fi kàn báyìí, ẹ̀ẹ̀mẹ́ta ni ó pé o, ẹ̀ẹ̀mẹ́ta ni ó mọ̀ fọwọ́ nǹkan dodo. Bàbá yóò tù wọ́n rán wọn tí ó lọ sà.
Ẹ̀yin ti dáadáa.
Gbólò Mo á pé sósì ọrí bọ́ọ̀lù ní Haúsá tiẹ̀ máa ń ṣe pé kán jí ya bí àbí kìnìún kan tí ó lọ sà lẹ́sẹ̀kẹsẹ̀.
Wọ́n ní sósì ọrí.
Ẹni ẹ̀fọ́rí ń dà láàmú tẹ́ fún gbólóhùn tí ó lọ lẹ́sẹ̀kẹsẹ̀ tí ò ní rí mọ́. Bẹ́ẹ̀ ni bàbá èyí á máa bá wèrè sọ̀rọ̀ tẹ́ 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 tí èjókòó náà gbólóhùn bàbá wa táwa ìgbọ́njú bá táwa ìtún lọ ń pa ẹ̀kọ́ rẹ̀ tá a kọ́ tí wèrè ó sì jókòó tí ó dẹ̀ mọ wòye ń dun tẹ́ bá ní kó ṣe ní ó ṣe. Ṣùgbọ́n ńgbà ojú wa ìlà, ńgbà tí táwa náà fọ́nú tó yí òye wa, gbogbo nǹkan yẹn làwa náà sọnù, gbogbo nǹkan yẹn la dànù, gbogbo nǹkan yẹn làwa náà máa wò pé Jésù mi ọkọ mi bẹ́ẹ̀. Jésù àwọn máa wò ó wá jókòó wá ń wò bàbá yìí pé tó níbi àgọ́ yín bá ba ti yín jẹ́ dé, ẹ máa bá mi lọ́hùn. Bẹ́ẹ̀ ni ẹ máa bá mi lọ́hùn.
So níta ń sọ báyìí ni pé kò sí tó burú nu ẹni tó gun ayé tí ń bá fà á, gbogbo nǹkan tó ń dáwọ́lé ikọ̀ kó tètè sáré sáré ẹ̀ pẹ̀lú àwọn nǹkan yìí.
Bó ṣe jẹ́ nìyẹn sir. Àníkọ́ wá wẹsẹ̀ pègùn rẹ.
Àwọn kan ní ẹ kò sínú Bíbélì, èwo ni gbogbo eléyìí tí wòlíì tún sọ báyìí o?
Bàbá, ẹ sọ fún tì ń pọ́ gọ̀. Bẹ́ẹ̀ ni ẹ sọ fún tì ń pé kínni ọ̀rọ̀ ewé àtegbò tá à ń sọ ìṣó kò sínú Bíbélì.
Ẹ gbọ́, ẹ ibo ló wà?
Ó wà nínú Bíbélì bá mi.
Ó yá.
Tọ́ ọ bá sáré kọ́ọ̀kan lọ wọnú Genesis orí kìíní, Genesis 1 verse 29.
Genesis orí kìíní ẹsẹ̀ 29.
Bẹ́ẹ̀ni. 1 29. Ọ̀rọ̀ jáde ń bẹ̀ 29 to 30. Tọ́ ọ bá lọ wò sà, ọba ń bẹ̀ sà, tó sọ nípa ọ̀rọ̀ ewé àtegbò. Bàbá ìyẹn tó sọ báyẹn o. Ẹ má ṣé ẹ ń de bí mo ṣe ń sọ. Ọ̀dà tẹ́ bá tún wá lọ wo nù Psalm 104, tẹ́ bá wo 13 to 14, Psalm 104 13 to 14, ó sọ̀rọ̀ nípa ewé àtegbò. Ṣé ẹ ti dé? Ẹlẹ́ẹ̀kẹta yẹn, tẹ́ bá lọ wo ìwé òwe, ìwé kí mo pè?
Ìwé òwe.
Ìwé òwe, ó sọ̀rọ̀. Ká tó wá sọ ìwé Númérì, Bàbá o, ìkan lára àwọn méjèèjì ń tiẹ̀ wá là ó ń là fún wa dáadáa sà. Ibẹ̀ mo ti mọ̀ pé àṣé ká gún ọṣẹ nú odó. Bẹ́ẹ̀ ni, ká gún ọṣẹ nú odó, ká ṣèpèsè rẹ̀ tán, àbí kẹ́ ẹ gún ẹbu, kẹ́ ẹ lọ ẹbu, kẹ́ ẹ lọ gbogbo ẹnu odó, kẹ́ ẹ fọlọ́ lọ ẹbu. Bàbá, kẹ́ ẹ ṣe tán, kẹ́ ẹ ṣe àṣejẹ rẹ̀ nú kòkò, kẹ́ ẹ gbé fún èèyàn kó jẹ.
Pé kó jáse jẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà.
Númérì nìyẹn náà wà.
Ó ẹ bàbá, ẹ lọ kà á. Bàbá ní kinní sí ẹja ka àwọn ẹsẹ̀ Bíbélì tí mò ń sọ yìí. So àwọn ẹsẹ̀ Bíbélì tí mò ń dárúkọ sà, so ń yẹ yín àwọn ẹsẹ̀ Bíbélì tó dárúkọ ẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹja wo ìwé nú ìwé nọ́mbà yẹn, ìwé nọ́mbà yẹn. Ẹ má jẹ́ ń lọ jù kọ́, ẹ má bàa gbà wá lákòókò. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti 8, kẹ́gbọ́n tí 8 yẹn sọ sà nínú ìwé nọ́mbà, kẹ́gbọ́n tó sọ. Ó ní àwọn ènìyàn náà máa lọ káàkiri. Àwọn èèyàn wo wọ́n máa ń lọ káàkiri? Ó ní ni wọ́n á sì kó wọn lọ sí inú ọlọ. Wọ́n á lọ káàkiri, wọ́n á lọ já ewé káàkiri. Ó ní wọ́n kó sínú ọlọ tàbí wọ́n ó gún nínú odó. Kí ni wọ́n ń gún nínú odó? Ó ní wọ́n sì ṣe é nínú ìkòkò. Kí ni wọ́n ń ṣe nínú ìkòkò? Ah, ah. Ṣé ẹjọ́ ṣé mi mo sọ́nsìn? Ṣé bẹ́ẹ̀lì kan ló sọ? Wọ́n sì ṣe nínú kòkò. Kí lẹ̀ ń lọ̀ lọ́lọ́? Ṣé gbogbo yín lẹ̀ ń fi ọlọ́lọ táǹsìn mọ́? Kí lẹ̀ ń gún lódó? Ewé àtegbò náà ni. Ṣé bí ewé àtegbò là ń sọ rẹ̀ ń palẹ̀ látàrọ̀, òun náà ló náà ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn. Ètò yìí tẹ́ gùn lódó, ìtẹ́ lọ̀ lọ́lọ́, ìtẹ́ sè nínú kòkò bí àṣejẹ táwọn èèyàn jẹ. Bàbá, pé ṣé rí ẹni tó bá ń gún against gbogbo orú nǹkan yìí, wọ́n kàn ń pa àwọn èèyàn sáyé ni. Ẹlẹ́dẹ̀ẹ́ lomi ò nídìí àdúrà lọ títí sà, kò nídìí ẹ̀ lọ títí sà, torí ìyá àti bàbá rẹ̀ ti gbàdúrà fún. Ẹlẹ́dẹ̀ẹ́ lomi ò nídìí ẹ̀. Ẹlẹ́dẹ̀ẹ́ lomi kàn nídìí wípé àtàrà obìnrin ló ti lọ fara kó nǹkan. In tó wá fara kó yẹn, ẹ kàn fún lọ́sẹ̀, ẹ gbé kẹ̀kẹ́ lé lọ pé ó yá, kọrí odò tó ń sàn lọ wẹ̀ dànù. Tó bá dẹ̀ ti wẹ̀ dànù, ọ̀nà rẹ̀ ó dẹ̀ sí padà.
Ẹ máa ń ṣe ìwẹ̀ odò fáwọn èèyàn náà. Sà, àwọn kan ní Jésù ò ṣe bẹ́ẹ̀ ńgbà tó wà láyé, ẹ gbọ́.
Bàbá o, obìnrin lèmi ọ̀kan lè mú lodò nínú iṣẹ́ ìrànṣẹ́ tí mo gbé dání. Bẹ́ẹ̀ ni bàbá, mò ń ṣe fóbìnrin o, ṣùgbọ́n obìnrin sóbìnrin. Obìnrin bá ti dé báyẹn, máa yan obìnrin ẹgbẹ́ rẹ̀ tí ẹ mú lọ, ẹ jẹ́ kó wẹ̀ kára ẹ̀ dá.
Ṣé kò wá kí n ṣe lè tẹ́ pé ó yẹ kẹ́ wà ń bẹ̀ torí bóyá àwọn ará bí lè fẹ́ gbọ́wọ́?
Ah, bàbá, ẹ sọ̀dọ̀ ọrú wa yìí o, ẹ má bínú o. Ojú fún ojú, ara fún ara ni o. Ńgbà ń ò dí wọn lọ́wọ́, ẹnìkan ní ọmọ ṣe dí mi lọ́wọ́ iṣẹ́ mi. Bẹ́ẹ̀ ni, bàbá ti fi bẹ́ẹ̀lì bá ń jà látùn wá fi ọ̀rọ̀ tọ́jọ́ ṣẹ̀dé mi àti yín papọ̀, tá a jọ gbọ́, tẹ̀yìn gbọ́, tẹ̀mí gbọ́, látùn fi bára wa sọ̀rọ̀.
Mo gbọ́ kinní kan ní ẹnu ọjọ́ mẹ́ta yìí pé wọ́n ní ṣe ni àwọn ọmọ ìjọ yín wípé inú wọn dùn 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 débi pé in fact ayọ̀ wọn kún, wọn ní àwọn ò tún ríru wòlíì eléèrí o, tí wọ́n tún torí ọmọ ìjọ sáré kiri, pé táwọn wòlíì kan eléè sáré fọmọ ìjọ. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn?
Bẹ́ẹ̀ ni bàbá.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Bàbá, èmi pè wọ́n náà jọ mi ní. Mo jẹ́ kó yé wọn ni.
Pé
Ẹ má bínú, èmi ń tráfò, mo ń lọ sọ́dọ̀ bàbá mi, ẹgbẹ́ Jésù ga. Àwọn bàbá tó jẹ́ pé Jésù wọn gbé lọ́wọ́, wọ́n dẹ̀ tó mọ̀ ń pa kan ìbílẹ̀ tó dájú, tó dájú sánsán. Èmi ń lọ ọbẹ̀ o, ṣùgbọ́n ń bá ti débẹ̀, ń bá ń gbọ́sẹ̀ bọ̀, kẹ́ ẹ wẹ̀ kára yẹn dákọ́ mọ́ fónífóní. Gbogbo àwọn ègún burúkú tẹ́ ẹ ti fara gbà, èyí tẹ́ ẹ ti fara gbà nú afẹ́fẹ́, èyí tẹ́ ẹ ti gbà látọwọ́ oòrùn, èyí tẹ́ ẹ ti gbà látara ọ̀rọ̀ sísọ tẹ́ ẹ mọ̀, kẹ́ ẹ wẹ̀ dànù. Mo dẹ̀ lọ bàbá, mo dẹ̀ lọ, mo dẹ̀ dé, mo dẹ̀ ọ̀yá, ìwọ gbà, ìwọ gbà, ìwọ gbà, mo dẹ̀ halẹ́ wọn lọ́wọ́. Ẹnu ọjọ́ mẹ́ta yìí sà, mo sì láwọn ọmọ ìjọ mi bíi mẹ́ta kan, bíi mẹ́ta kan tí wọ́n sì tí mo kàn gbọ́ gbangba lákàntì mi, tí wọ́n kàn pè mí pé daddy, ẹ lọ wọ àkáǹtì yín. Mo dẹ̀ wo bẹ́ẹ̀ tó tọ́, ẹ ṣé o, owó kí a lè lè yàn à, daddy, ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, nítorí pé ẹ jọ àwọn wòlíì kan tí wọ́n sọ pé àwọn ò lè sáré fún àwọn àjọ àwọn ọmọ ẹ. Mo wá sọ fún ọmọ ẹ, ẹ má bínú o, ẹ̀yin náà lẹ fà o, ẹ̀yin lẹ ń fà o. Ẹlòmíì àrísí àmì àti iṣẹ́ ìyanu tán, wòlíì rẹ ó níye ìrìn, ó níye wàhálà, ó níye làálàá tó ṣe Kó tó di pé ó wò ọ́ sàn, ó gbà ọ́ kúrò nínú àjàgà burúkú, ọwá bọ́nú àjàgà burúkú yẹn tán, ọwá ní tó ṣọ́ọ̀ṣì yín tí wọ́n ti ń kọ ya dábìládá ó láta, tó yẹ pé àwọn tíìsì ẹni teaching line náà wà fún wọn, ò wà fún solution ayé ènìyàn. Ibẹ̀ lọ wá kọjá lọ, kán lè mọ̀ pé yes, ó ti dolówó, kán lè mọ̀ pé yes, ó ti gbé dání. Ìwọ náà wá sọ ọwọ́ báyìí, wá ń ṣe "Somebody shout hallelujah, la God bless me." Ọwọ́ à ń sọ gbogbo ẹ̀ mú ní tó ń fà á nìyẹn o. Tẹ́lómi fi ń wò pé ẹ̀gbọ́n làálàá àwọn ẹ̀ka fi ń ṣòfò ni. Mo ní ṣùgbọ́n ẹ rí pé mi máa sọ fún yín pé tó ogún ojú mi tí mo sáré fún ọ tó o gbé lọ bọ́ọ̀sán ọmọ rí ọ̀sán, mo sáré káyé rẹ lè dáa, mo sáré kọ́lọ̀ lè bá ń tú ọ sílẹ̀ nú gbèkùn tó o wà, mo wá sáré rẹ̀ ọ wá wè mí tí mo bọ́ sáré ń pé dádì náà nídìí pure water láti fi rẹ òǹgbẹ tí ń gbẹ wọ́n. Ọ wá wò pé dádì ọ̀kàwé, dádì kẹ̀ is doing own for your own, ọkàn ṣe tiẹ̀ tó ogún ojú mi ò bí ọ o. Èmi ò ní sọ jù bá ń lọ. Mẹ́tẹ́mi mọ́ jẹ́ kó yé wọn nìyẹn. Ṣùgbọ́n láti sáré sà, èmi é gbà o. Gbogbo ọmọ ìjọ mi mọ̀ pé ń gbà. Ìdí nìyẹn, tán bá múyàn wá, tán bá múyàn wá, tán bá mú wá sọ́dọ̀ mi, wọ́n máa ń fọkàn ẹni yẹn balẹ̀ débi pé wọ́n á ní ẹ gbogbo tó ń ṣe ẹ̀ mọ́ dààmú rẹ̀. Tí n bá dẹ̀ ti dé, tán bá ti dé, tí n bá ti fẹ̀mí Ọlọ́run béèrè, Olúwa, ṣé ìsọwọ́ rẹ ní ń bẹ lára ẹ̀? Tó bá ti jọ́wọ́ rẹ ní agbára tèmi ò gbé o. Bọ́lọ́n bá ti ní tó kì í sọwọ́ ọ̀hún o, lágbájá ní ń dà láàmú o, tàmọ̀dùn ní ń dà láàmú o, àá wà á já ewé olùgbẹ́bẹ̀ fún lágbájá tí ń dà láàmú, á fẹsẹ̀ Bíbélì bá sọ̀rọ̀, á sì fi ọ̀rọ̀ àwọn tiwantiwa àdáyébá táwa náà bá láyé, á fi bá sọ̀rọ̀ pé àfi kó ṣe kíni, kó jèbù rẹ̀, kó fi ilẹ̀ kọjá, kó náà ráyé lò. Á dá sínú ayé láti wá ṣe rere ni. Kó fi ilẹ̀ kó jẹ́ kó náà ráyé lò. Bàbá, bẹ́ẹ̀ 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 lọ sà, bó ṣe jẹ́ nìyẹn sà.
Nínú traditional healing láti wo àwọn èèyàn sàn kúrò nínú ogun àti àìsàn eléyìí tó ń bá wọn fínra yìí, ǹjọ́ ní nínú traditional line yẹn tẹ́ pé ẹ wò pé ah, irọ́ apá bí yìí má ti ṣe, mo ti tako ohun tí Ọlọ́run fẹ́, ṣó wà?
Ẹ ṣé o. Ṣe rí, ó ní ìwọ kò gbọdọ̀ forí balẹ̀ fún ọlọ́run mìíràn. Mo máa sá fún sà. Ẹ lè rí mi sìn sá o, mo pera mìíràn sí Ọlọ́run kan wá tó àdájọ kan kó kinní jọ, ó ṣiṣẹ́ fáwọn tí ń ṣiṣẹ́ fún èmi ò go against wọn o. Ẹ má go against wọn o. Oníkálukú ló mọ ibi tí àdúrà rẹ ti ń gbà o. Ẹlòmíì eégún lásán ní lọ́jọ́ fún lọ́dún, àdúrà rẹ̀ dẹ̀ ń gbà o. Ó bímọ, ọmọ yé o, ó ń ṣiṣẹ́, iṣẹ́ rẹ̀ dá o. Oníkálukú, ẹ má gbọ́ ẹ wò ó bàbá, kò yé yín báyẹn. So èmi ò go against wọn, ṣùgbọ́n Bíbélì àti ìlànà tèmi gbé dání ní tí mo fẹ́ ń bẹ̀, mo fẹ́ ń sọ àwọn nǹkan kan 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 dànù. Àwọn nǹkan kan ń bẹ tá a kọ sínú Bíbélì tó jẹ́ wípé kápẹ́ Bíbélì àwọn tán kọ́ láyé ìjọ ń bá wà dáyé ìsìn ni, àwọn ọ̀rọ̀ Yorùbá kan wà tí ó wọnú Bíbélì. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àwọn ọ̀rọ̀ Yorùbá kan wà, àwọn iṣẹ́ Yorùbá kan wà tí wọ́n ti gbé wọnú Bíbélì pé ẹ̀kọ́ eléyìí náà mọ Ọlọ́run ló dá. Ṣùgbọ́n ibi tó yẹ bá yí oníkálukú dé, ibẹ̀ ló mọ̀ dé.
Àwọn míì á sọ pé èèyàn ti ń bọ̀rìṣà tàbí pé èèyàn ti ń ṣe oògùn, èèyàn ti ń ṣe
Òun náà mo fi níbi tó yẹ bá yí oníkálukú dé, ibẹ̀ ló mọ̀ dé. Ọ̀dà bàbá o, wọ́n gbé Kristi wá sí Nàìjíríà, wọ́n gbé Ìsìláàmù wá sí Nàìjíríà, a ní à ń ṣe ìṣẹ̀ǹbáyé ní Nàìjíríà. Ẹ wàá rà àwọn country míì tí ọmọ Kristi, tí ọmọ Islam. So àwọn yẹn ẹsẹ̀ ọmọ Ọlọ́run mọ́, àbí Ọlọ́run kọ́ ló dá wọn yẹn mọ́? Abẹ́ ẹ ti gbàgbé pé òjò tó rọ̀ sóko ẹni tó mọ́ lọ́rọ̀ sóko ẹni tí ò mọ́, tọ́lọ́ ń sì rọ̀jò tí òdòkó kà sí. Sọ́lọ́ yẹn lẹ wá fẹ́ máa túṣe rẹ̀. Ọ̀dà ńgbà mọ̀ ń sáré túlẹ̀ túlẹ̀ túlẹ̀, tọ́lọ́ ń wá sọ pé à bẹ́ẹ̀yàn bá ti dọ́dọ̀ rẹ, ẹni tó gba kó o lè wé fún lè wé fún, ẹni tó gba kó o bá wa gbò, kó o bá gún mọ́ṣẹ́, kó fi wẹ̀ kára ẹ fi dá. Bàbá, mo sáré àbí ìsáré rẹ̀, bó ṣe jẹ́ nìyẹn.
Tá bá rí èèyàn kan tó wá Tó wá fún ìwòsàn àbí bóyá àárẹ̀ kan ló ń bá a fínra, báwo lẹ ṣe máa ń mọ eléyìí tó yẹ pé àdúrà nìkan ló tó fóun, ká ṣiṣẹ́ nìkan ló tó fóun, tàbí ilé ìwòsàn ló yẹ kí lè lọ?
Ah, ó ṣẹlẹ̀ ní last week, sir. Last week táwa tí a lò tán. Ó ṣẹlẹ̀, sir. Ọmọ mi kan ló pè mí. Ọmọ mi yẹn náà, tó bá rí mi lórí kinní sìn, ẹ máa rí, ó máa testify sí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ló pè mí, ló ní àǹtí òun kan wọnú àìsàn, ó ní ó sì ti wọ coma, wípé wọ́n ti gbé wọn sí emergency kinní kan room. Mo wá sọ fún mo ní à, mo ní kì í ṣàìsàn hospital ní í ṣe àǹtí rẹ̀. Mo ní tọ́lá àǹtí rẹ̀ yẹn náà ṣe èèyàn lásán. Mo ní bẹ́ẹ̀ tán yẹn wò pé kàn jọ ṣàìsàn ráńpẹ́ kan tó mú ni, bẹ́ẹ̀ tàsíkò rí o tí ì tó. Mo ní yóò dìde, sọ pé kán pè mí. Ọmọ mi ẹ wá wò mí báyìí pé, "Daddy, kílẹ̀ a ní?" Ó sọ pé kán pè mí, yóò dìde. Ó dẹ̀ fún wọn nọ́mbà ẹni tí mi ò mọ̀ rí, wọn mọ̀ wọ́n lẹ́kọ̀ọ́ wọn. Wọ́n dẹ̀ pè mí, wọ́n dẹ̀ ṣe pè mí, má dààmú ara rẹ o, ọ̀rọ̀ yín ò ní ìdí kíní, ẹ wá gbọ́sẹ̀ ibi tí ẹ wà ń bẹ̀ yẹn náà, ibẹ̀ lọ́lọ́run ó ti wò wọ́n sàn. Èmi kọ́ ni mò ń wò yẹn sàn, Ọlọ́run ni o. Bàbá o, kò sí tí mo lè dá sí lẹ́yìn Ọlọ́run o. Wọ́n dẹ̀ sọ fún ọ̀yá ibi ẹ wà yẹn, ọ̀yá, gbọ́wọ́lé wọn, gbọ́wọ́lé wọn lórí, fi omi bó orí wọn, gbọ́wọ́lé wọn lọ́wọ́, fomi bó orí wọn, gbọ́wọ́lé wọn lẹ́sẹ̀, fomi bó orí wọn. Bó ṣe fi ń bọ̀ bẹ́ẹ̀, mò ń ka ẹsẹ̀ Bíbélì sí ti ń ṣe yẹn. Bàbá ń gbà tí ó fi pé wákàtí 3, àǹtí ẹ̀sìn jájú ayé.
Kábíyèsí.
Ńgbà tí ó fi pé wákàtí 6, wọ́n yọ kinní tí ó ní kán wá yọ kinní yẹn kúrò nímú òun. Wọ́n yọ. Ńgbà tán yọ kinní yẹn kúrò mú ẹ̀, àǹtí ẹ̀ wá ń béèrè pé kí lọ́n wá ṣe níbí. Níwájú ọba májẹ̀mú, níwájú Ọlọ́run àpòsù ẹ̀ bàbá láti ń rí mi tí ń sẹ̀rí mi. Bàbá o, ó ń béèrè lọ́wọ́ àwọn ọmọ rẹ̀ pé kí la wá ṣe níbí, ibo la wà, ṣebí ilé la wà? Ọmọ ẹ̀ wá ní níbo ẹ̀yin tẹ́ ẹ ti kú tán. Bọ́n ọmọ ẹ ṣe pè mí nìyẹn. Bọ́n ọmọ ẹ ṣe wá ń dúpẹ́ tí wọ́n pé, "Daddy, àṣerú ẹ̀yin mọ́ náà, èmi kọ́ lẹ́ máa fògo fún o, ẹni tó wò sàn ni ẹ máa dógo padà. Ọlá èyìn olóní òní ẹ máa dá padà fún." Ńgbòdè díjọ́ kejì, wọ́n ní fún rẹ̀ ló dìde, ó lóun fẹ́ yàgbẹ́. Ó dẹ̀ lọ yàgbẹ́. Ńgbọ̀n yẹn dẹ̀ rí i pé tó wọ́n dẹ̀ wọ́ kúrò ní emergency, wọ́n wọ síbi tí wọ́n ti ń tọ́jú àwọn aláìsàn. Ó wá ń dúpẹ́ kán sá tètè fi òun lẹ̀ ní hospital kó lè wá dúpẹ́. Mo ní ẹ jára rẹ̀ ọ̀yá tán o, ẹ̀mẹ́jù lẹ́ o. Ṣe mọ̀ pé nítorí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, kì í ṣe gbogbo èèyàn náà lẹ́ni ọwọ́ ẹsẹ̀. Ọ̀rọ̀ ẹlòmíì gba kẹ́ẹ̀kan sọ pé orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mọ́, kẹ́ẹ̀kan ká kọ́ dẹ̀ máa lọ, yóò dẹ̀ rí wòsàn.
Yóò rí wòsàn.
Bẹ́ẹ̀ ni sà.
Kí n tó gbàgbé, àsìkò tá a wà yìí, àsìkò tó lágbára gan ni ní Nàìjíríà lónìí.
Yes, sir.
Ìmẹ́ ètò ààbò ó ń fìlú lápè.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn ò lè travel mọ́. Àwọn míì tó tún fẹ́ travel gan, inú fu àyà fu ni. Mo rìnrìn àjò kan láìpẹ́ yìí tí mo ṣẹ̀ dé sà, inú fu àyà fu ni sà. Ìrìn àjò míì tó ń bẹ wájú, inú fu àyà fu ni. Àwọn èèyàn wá ní ẹ̀, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ lọ dira, ẹ lọ dira, ẹ lọ dira. Àwọn kan ń bọ̀ láti ìlú èbó, wọ́n fẹ́ wálé, wọ́n ní àfi káwọn ò dira báyìí o pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ yìí, táwọn bá mọ̀ pé lóòótọ́ àwọn fẹ́ wálé ní tòótọ́. Now, bí tí mo bọ̀rọ̀ lọ lélẹ̀, nínú ìlànà tìbílẹ̀ àwọn baba ńlá baba baba wa, wọ́n ní àwọn nǹkan tó fi ń dáàbò bora wọn. A ti rí ọba kan bẹ́ẹ̀ lẹ́kìtì tí wọ́n wá ṣe àkọlù sí àwọn ọba yẹn, wọ́n mú lára àwọn ọba yẹn kan lọ, wọ́n pa ọba kan pòórá, bóyá pòórá ni, ṣùgbọ́n wọ́n sọ pé àwọn pòórá, wọ́n sà ní àwọn sàríyàn mú ṣá, ṣùgbọ́n ó ti ń yá àwọn èèyàn pé wẹ́ ó ti yé wa. So àwọn míì wọ́n sọ pé wọ́n pòórá, ẹlòmíì àwọn ti kọjá lọ káwọn aráabí tó ṣọṣẹ́, àwọn ṣọṣẹ́ tán káwọn tó dé. So àwọn ìṣọ́ra yẹn tó wà nínú ti Christianity náà?
Bàbá mi, ibi orin mi kàkédé yìí, ẹ̀mí inú mi ní sájà àfọbẹ̀hún. Ẹni ọba fẹ́ kọ́ṣẹ́ wòlíì pé ọmọ àbọ̀kọ́ wá màmá dájú rẹ̀, pé kọ́ wá rárí dájú rẹ̀. Ẹ̀mí inú mi ní kọjá àfọbẹ̀hún. Ọ̀pọ̀lọ́ ní tó bá débi rù ká ṣe kíni?
Káfò.
Káfù ó, torí ẹ̀ lè wò dí ọ̀pọ̀lọ́ kẹ́ ẹ bá rù ẹ. Bẹ́ẹ̀ ni, so bó ṣe jẹ́nu jẹ́ àfọbẹ̀. Ẹ̀ ń gbà mo fẹ́ rìnrìn àjò kan lẹ́nu jọ́ mẹ́ta yìí, tí mo fẹ́ rìnrìn àjò tẹ́mi àtọmọ mi tá à ń lọ, a máa kọjá alẹ́ Ifẹ̀, à ń lọ ọ̀nà Àkúrẹ́ lọ́hùn. Mo sọ fọ́mọ mi bá a ṣe kẹsẹ̀ bẹ́lẹ̀ tán, mo ní ilẹ̀ ó já tó kan tán bàbá wa náà sí.
Ìyẹn ni à ṣé a tó gbọ́n pátá bàbá mo ní mọ̀ká tí Boko Haram bá rí ọ lójú ọ̀nà tí ẹ ta, wọ́n rù ọwọ́ gbó. Wọ́n ní ẹ yá jẹ́ àká ṣẹ̀kẹsẹ̀ lọ́sọ̀ báàgì ẹ̀yìn ẹ̀ lẹ̀. Ńgbà dẹ kàtà dẹ gbéra tá a fi dáhùn àpàdé nǹkan kan àní tá a bá débi irú ẹjẹ́
Káfò.
ń tẹ́ ìrìnrìn àjò.
Ṣùgbọ́n kó máa yé gbogbo àwọn ọlọ́gbọ́n gbòòrò àgbáyé.
Ọ Bẹ́ẹ̀ ni, tó fi rìnrìn àjò successfully. Bẹ́ẹ̀ ni. Àwọn sáàmù tó fi rìn, àwọn sáàmù inú Bíbélì àti sáàmù tiwantiwa, bó ṣe jẹ́ nìyẹn bàbá. God bless you, sir.
Ó dà, ẹ ṣeun. Àwọn eléyìí tó ń pè ní testimony wo ló ti ṣẹlẹ̀ tí àwọn èèyàn kan tó wọ́n ti wá bá yín pé, "Ah, ẹ wò nǹkan báyìí tẹ́ ṣe fáwọn, nǹkan báyìí èsì táwọn rí gbá báyìí, àwo báyìí àti kókó bàbá sàsùn"? Èwo ló ti ṣẹlẹ̀ rí bóyá lẹ́nu àìpẹ́ yìí lórí irú tó fẹ́ jọ níta ní jíròrò lé lórí?
Ah, testimony pọ̀, mélòó máa fẹ́ kà? Mélòó mo lè kà nù testimony? Èwo wa ni kí n máa dá akọ tán? Ṣebí testimony lọ̀rọ̀ ẹni tí mo sọ pé wọn mọ̀ ń Kòròdú lẹ́nu ọjọ́ mẹ́ta ìtẹ́yìn, testimony náà ni. Testimony pọ̀ gan. Ṣebí àbí testimony lẹni tí wọ́n lọ gbéṣẹ́ fún ní òkè òkun lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí mo ní kán lọ bá ń gbéṣẹ́ fún, tán dẹ̀ gbéṣẹ́ lọ, kágò àbẹ̀wò náà ní mọ́ gbẹ́rù, tó dẹ̀ bá gbé iṣẹ́ rẹ̀, tán dẹ̀ dán, tán dẹ̀ ríṣẹ́, tán dẹ̀ wá sẹ́tì. Ńgbà tán dẹ̀ pè mí tán ní, "Daddy, àwọn òrìṣẹ́ tán wà bí ọjọ́ 2 tán rí." Mo ní ká má wà mọ́, kó filẹ̀, tó bá dẹ̀yìn ijọ́ kẹta kó padà lọ́bẹ̀, wọ́n ó rí.
Náà bá dẹ̀ padà lọ.
Ọ wọ́n dẹ̀ padà lọ́bẹ̀.
Wọ́n sì rí.
Wọ́n dẹ̀ rí. Ẹbí májẹ̀mú kan ló gbé pamọ́, májẹ̀mú kan náà ni ó ti jáde, wọ́n sì rí. Ṣé irú testimony báwọn?
Kí wàá lẹ rò pé ó fà á tí wọn ò fi kọ́kọ́ rí?
Ẹni orí testimony tán tó rí ń tán, tó sì fẹ́ máa tẹ Nàìjíríà bọ̀ ní ẹsẹ̀kẹsẹ̀ ń bẹ̀ pé ara mi rí títú lélẹ́yìí o. Ẹni lẹ́yìn ìjọ kẹta àwọn máa jẹ́ máa wà sọ̀rọ̀ pé owó lọ́nà gbáǹkọ́ mù ọjọ́ rò ní tí Nàìjíríà sọ́nsìn ọba balẹ̀ ńlẹ̀ bàálù tán, tó bá lọ ya ẹ́ńtà mọ́tò má wà o, sáàdùn sọ̀ mọ́ fi ṣẹ́ ránṣẹ́ sí ọ ńbẹ̀. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, testimony pọ̀ sà. Mélòó mélòó mo fẹ́ kà yín, eyín Adépèlé?
Tá bá ní àwò báyìí, ìyẹn ni pé n tó jẹ́ kán lómìn kó wà nù ìṣẹ́, òṣì, ìpayín keke, ìnira, kó gòkè díẹ̀ kó ṣubú wì, kó tún gòkè díẹ̀ kó ṣubú wì, òun ni àìmúra sí rẹ̀ láì lo gbogbo àwọn ìlànà tẹ́ ti ń kà sí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà.
Ṣé àwa lè rí èèyàn kan tó jẹ́ pé ó ń sọ pé ẹ bóun ṣe wà, òun ò rí kankan rí, òun ò lò kankan rí o, àdúrà yìí nìkan lòún dẹ̀ ń gbà o tóun fi débi gíga ibi tóun dé lónìí? Ṣó wà nítòótọ́?
Bàbá o.
Àbírú ẹni yẹn ń parọ́ ni?
Ṣe rí, ẹ máa gbọ́. Ṣe rí, tí ẹ jẹ́ ń wọnú tán wòlíì. Ṣe rán wòlíì kan wà tá a dá tí wọn ò lo ewé, tí wọn ò lo egbò, tó jẹ́ pé orúkọ Jésù lásán náà ń lò, ó dẹ̀ ń ṣèwòsàn.
Wọn lu ewé, wọn lu egbò.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, daddy.
Kankan ti dákọ Jésù.
Orúkọ Jésù, ó dẹ̀ ń ṣèwòsàn. Ṣe rí, agbèfóníkálukú ní ọ̀nà tó yàtọ̀, bẹ́ẹ̀ náà ló yàtọ̀ nú Bíbélì náà. Iṣẹ́ Mósè kò papọ̀ mọ́ sí Èlíjà, iṣẹ́ Èlíjà ò papọ̀ mọ́ sí Èlíṣà, iṣẹ́ gbogbo àwọn yẹn ò papọ̀ mọ́ sí Dáfídì. Ọ̀tọ̀ níṣẹ́ tí Jóṣúà ṣe. Ibi tí Mósè kàn ọmọdé tó ti rẹ̀, ibẹ̀ ni Jóṣúà ti ṣàṣeyọrí rẹ̀. Jóṣúà náà kó dáàrin kan, òun náà ibi ó rẹ̀ sí náà lọ. Bẹ́ẹ̀ gbọ́ mi bẹ́ẹ̀ nípele nípele. Àmọ́ ṣe pé Dáfídì kó wọn tán ni? Ṣé bẹ́ẹ̀ ni Dáfídì kó wọn já tán? Kó wọn já tán, ogun tó ń padà ká wọn mọ́bi tí Dáfídì kó wọn tì sí. Sóyè iṣẹ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n ṣe rí bàbá wa ń jọ̀hún táwọn fi rí ṣe tó jẹ́ pé wọ́n ń lo orúkọ Jésù yẹn, wọ́n ń rí lò ní wípé àwọn farasin sínú igbó, àwọn ọ̀jẹ̀ǹbáwa tì sí ṣe ń jẹun, àwọn òmù báwa tì sí ṣe ń mu. Kìí ṣe pé búrẹ́dì àti ṣàwámà ní ń sán ní ń fi mínírà lé. Irọ́. Àwọn bàbá tó yẹ pé tán bá gbàdúrà àárọ̀ tán, wọ́n jẹ èso. Tán bá jèso tán, inú ẹ̀ wọ́n ti jẹ obì ni wọ́n ti jẹ gbogbo ẹ̀, tó jẹ́ pé wọ́n èyí jáde gbòòrò, inú pápá náà ń wà. Ó ti yàtọ̀ sáwa tó jẹ́ pé bàbá fẹ́ ṣe fàájì, a máa sọ pé wọ́n ń pe kinní kan ní Green Legacy, wọ́n ń pe ibì kan ní kinní kan, ibẹ̀ là ń lọ tá a ti ẹ ṣe rí i pé ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀ pátápátá. Ìdí nìyẹn bàbá, ẹ mọ iye tí ó jẹ́ pé ọ̀rọ̀ lásán ni mo sọ, yìí ṣiṣẹ́ kankan fún ọ̀rọ̀ Ọ̀rọ̀ dẹ̀ gbé dìde.
Ibi mo wá fẹ́ tún lọ rèé, ẹlòmíì ti sáré, kò síbi tí ò dé. Gbogbo irú ìlànà yìí náà ló náà ti tọ̀, ó wọ ẹwẹ́ odò, ó jẹ àṣejẹ, ó jẹ kinní kan, ó ṣe gbogbo ẹ̀ kọ̀ náà ló sọ pé òun rí o. Tó bá fẹ́ síbi ẹni fẹ́ ṣe sùn, mo fẹ́ dá díẹ̀ wọ̀, á tún wá burú ju tàtẹ̀yìnwá lọ. Kí ni ń ṣẹlẹ̀ síbẹ̀ níbẹ̀?
Ohun tẹ́mi fi gbé agbára tí ń borí ogun lọ́wọ́ nìyẹn, bàbá. Ẹni tó bá ń gbé agbára tó ń borí ogun lọ́wọ́ kò yẹ kó sá fógun. Bẹ́ẹ̀ ni, tó bá dẹ̀ tún wá, tó bá ráwọn ogun kọ̀ọ̀kan sí wọn pé àwọn Yorùbá mọ̀ pé wípé màjàmásá là á máa kíkanjú lójú ogun. Ẹ ṣe irú àwọn ogun tọ́lọ́run dè kọ́ ni mò ń sọ o. Ṣe ráwọn kan bẹ Ọlọ́run ló dè wọ́n, àwọn tọ́lọ́run dè, èmi ò dánwọ́ sí o. Bí mo tiẹ̀ lọ́wọ́ sí gan, ṣé mo tó bẹ̀? Ẹ̀mí mi ò gbé. Ṣùgbọ́n ṣe rá àwọn nǹkan kan ń bẹ, kì í ṣe gbogbo èèyàn náà lọ sáré sáré tó àìmọye ẹlòmíì tó sáré sáré tó jẹ́ pọ́wọ́ 419 ló ń kó sí.
ló ń kó Òun àrùkùn ti sáré.
Bàbá tẹ́rí tán jókòó lẹ́yìn wa yìí. Ọ́ọ́ ńgbà bàbá ìwá mi wá, ẹ mọ bí ẹ ti wá mi wá ni. Bàbá tó yẹ pé àwọn kọ́ńpìnì ńláńlá ló gbé lọ́wọ́ sí, bóun ló sùn sínú ẹ̀fọn tẹ́ ń wò lọ́ọ̀kan yẹn. Bàbá, ẹ̀ mọ iye àwọn èèyàn tán ti gbá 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 gbá. Ń gbòsí dọ̀dọ̀ tèmi, wọ́n bá ti pé, "Ẹ bàbá, ọ̀rọ̀ yín ò ní ìdí owó, ẹ ó yẹ ká bẹ́ẹ̀ bá fún mi lówó, mo fẹ́ gbà yín ni." Gbogbo wọn lò bóyá lójú 4,000 sí 3,000 lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà. Bàbá ìwà ń wò ní, bàbá ìwà ń wò ní wo pé wonderful, kò possible. Ṣe mọ̀ wọ́n doubt ẹ̀ pé 4,000, 3,000. Mo ní bẹ́ẹ̀ ni, inú nǹkan 4,000, 3,000, ààrẹ àkẹyọ kan gan bẹ́ẹ̀ gan ní 1,500. So wọ́n dẹ̀ lò ó, ìmọ̀lára dádẹ̀ wá. Ṣé ẹ ti rí báyẹn? So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ẹlòmíì ọwọ́ 419 ní ń kó sí, olè oníjìbìtì lẹ́lòmíì. Ṣùgbọ́n má wàá oko ní bọ́ ọ̀pá yẹn o, èmi ò ṣe o. Má wàá oko lọ nídìí orí èèyàn sọ̀sẹ̀ tí mo gún o, èmi ò ṣe o, èmi ò lò yẹn o. Ṣùgbọ́n mo lo tọ́lọ́ ń dá tó ní gbogbo tí mo dá sínú ayé yìí, dáradára ni mo dá wọn.
Nínú fídíò yìí, mo mọ̀ pé lára àwọn tó ń wò wá, àwọn kan á máa gbóṣùbà káre fún yín, ìyẹn pé Ọlọ́run nínú ayé yín. Àwọn míì á sì ní bó ṣe wò ó rí. Mo fẹ́ béèrè nǹkan kankan sà. Béèyàn kan bá ní òun ń bọ̀, òun fẹ́ wá bá yín, tó yẹ pé òun ẹja lọ dán wọn wò, ṣé ìyàwó lẹ máa ń kọ sírú àwọn báwọn?
Bọ́n bá tiẹ̀ ti ń bọ̀, Ọlọ́run ti mọ́, ó ti mọ́ tẹ́lẹ̀ dè wọ́n bí. Àwọn náà máa bọ́lọ̀ ń lé, àwọn náà máa bọ́lọ̀ ń lé débi pé ẹlòmíín tí n bá ń gbàdúrà, tí n bá ti ń gbàdúrà báyìí, n bá ti dijú, orúkọ Jésù, ẹlòmíín má sọ̀rọ̀ fún o, kàn gbàdúrà fún kó ní kí ló bá wá. Èmi náà ní sọ̀rọ̀, torí èmi á máa sọ̀tọ̀ pé ẹlòmíín tẹ́lòmíín bá fẹ́ sọ pé ẹ má sọ̀rọ̀, sọ ẹ̀mí mímọ́ lẹ́nu, ẹ jẹ́ kẹ́ àwọn tí wọ́n ń wò mí tán lè testify sí ọ̀rọ̀ yìí lọ́nà tí wọ́n ti gba ìlànà iṣẹ́ yìí kọjá. Bàbá o, wọ́n lè sọ sísà, wọ́n lè sọ sísà tí màá sọ pé ẹ má sọ̀rọ̀, ẹ jẹ́ kẹ́ ẹ má sọ tẹnu ẹ̀. N bá dẹ̀ ti sọ àbá tí wàá tẹ́lẹ̀ dè wá ń bí ni irọ́. Ẹlòmíì dẹ̀ ń bẹ wọn, kí là ṣe sọ wá dán mi wò ni. Ẹlòmíì bá dẹ̀ mọ̀ pé wá dán mi wò gan ni. Orúkọ Jésù Olúwa wa, ẹ ǹlẹ́ o, yes sir, ẹ pẹ̀lẹ́, ẹ wá wọlé ní àbí kí lẹ.
Ó dáa. Àwọn míì bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹlòmíì àmọ́ ní ah, wòlíì tòótọ́ rèé, wọn ò parọ́, wọ́n ṣàlàyé bó ṣe rí, wọ́n ń ṣàlàyé pé àwọn ń lo ewé àtegbò, wọ́n ń lò ní. Àwọn wòlíì míì rẹ̀ rèé, wọ́n ní fẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn ń lò ó, whereas wọ́n ń lò ó.
Ìlànà bí mo bára mi ni mo gbọ́dọ̀ lò sà. Eléyìí sọ̀rọ̀ pé ẹ o jẹ́ CAC, o jẹ́ kérúbù ọ. Ìdí nìyẹn tí n fi gbé ara mi sábẹ́ ìkankan nu wọn débi tí kan máa sọ̀rọ̀ pé àwọn ọmọ kérúbù, àwọn ọ̀sẹ̀ ń wọ́ ló mọ̀.
Ẹlòmíì lè ní ẹ̀sùn mẹ́wàá sọ tán ya bàbá.
Àwọn ọmọ Séráfù, ìwọ ló mọ̀.
Ẹ̀sùn àwọn ẹlòmíì lè rẹ sọ tán ya bàbá.
Ìrìn àjò àti ìlànà abẹ́ àwọn tí mo rìn fún ìpè kọjá wọn ni mò ń wọ̀ yìí. Bẹ́ẹ̀ tó ní wọ́n ti ṣẹlẹ̀ ní ìsìn wọn kò sí.
Ó tún wà.
Ń tó kó sísà ń bẹ́ẹ̀ nu lẹ́pẹ́ tí mú.
Èèyàn á jẹ́ nínú ètò mi.
Ẹ bẹ́ẹ̀ ni, ìyẹn ń bẹ́ẹ̀ nu lẹ́pẹ́ tí mú sà.
Ó dáa, ní kúkúrú ká tó wá máa ṣe lọ lórí ètò, ẹ fi àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí.
Tí ó bá wà nílẹ̀, bóyá tọ́lọ́run fi rán yín sí àwùjọ, sí àwọn èèyàn lásìkò yìí.
Ẹ ṣé bàbá.
Kó tó di pé ẹ pè nọ́mbà yín.
Ẹ̀mí ẹ̀ ṣe àtúnwí asán, ẹ̀mí ẹ̀ dẹ̀ ṣàsọtẹ́lẹ̀ ni à o. Kẹwàá dẹ́bí báyìí, kí ni mo ṣàsọtẹ́lẹ̀ lánàá, ó tó dọ̀la. Irọ́ o, ntọ́lọ́run ọba fi rẹ́ mi.
Bẹ́ẹ̀ ni sọ.
Èmi Èé wí o, ṣùgbọ́n mo ti ń sọ fáwọn èèyàn, ṣé ń gbọ́? Mo sọ, mo sì tún tún sọ, àlórí ọ̀fẹ́ lókù tó ń ṣiṣẹ́ láti March wọ December. Orí ọ̀fẹ́ yẹn ni kó sáré ẹ̀, má jẹ́ kó ká kúrò lórí ẹ̀. Tó bá ká kúrò lórí ẹ̀, Boko Haram ó gbé ọ. Tán bá sì gbé ọ, ó lè ṣeé ṣe kọjá ara àwọn tí wọ́n kọ́ yìnbọn pa, number one lọ́ọ́ jẹ̀ǹbẹ̀. Try láti sá sábẹ́ orí ọ̀fẹ́, kó orí ọ̀fẹ́ lè kọ́fà rẹ, kó lè ṣaláàbò lórí ẹ̀, kó má bàa bọ́ sọ́wọ́ ayé. Pé kẹ́nẹ́ kan, kẹ́nẹ́ kan, mo tiẹ̀ ti sọ ìran kan rí tí mo sọ̀rọ̀, tí mo sọ fáwọn èèyàn, tí mo sọ ní tí ó ṣẹlẹ̀, tọ́dẹ̀ wá ṣẹlẹ̀ tán, táwọn èèyàn ṣe ń pariwo gangan, mo ní "À, ẹ fẹ́ bà tèmi jẹ́ nù." Wọ́n náà fẹ́ gbé mi sórí kinní gbà mí hàn hàn hàn. Iṣẹ́ tí tọ́ba tàkókò, Ọlọ́run ní ó jẹ́rìí ara ẹ̀. Ìjọ wèrè tí mo ní mo wò sàn bẹ̀ tí wọ́n ti ń ṣe kámẹ́rà, tí wọ́n ti fẹ́ mọ kámẹ́rà, èmi mo stop wọn pé irọ́, kí ló dé? Hàn, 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 mi ì fẹ́ gbogbo yẹn. Wọ́n pé daddy ẹ ti tó wọ orí kinní, daddy, àwọn tó ń worí kinní náà, àwọn míì òrìjó ni wọ́n, fake ni wọ́n, kinní kan ni wọ́n, tó ẹ pọ́n kàn parọ́ ni. Ẹ fi gbogbo yẹn lẹ. Tí ó bá ṣe pọ́n bàbá mi tán sáwà ní dandan lá pé kán wá ṣe interview fún mi. Mo ti nílò kán ṣe interview fún mi. Mo gbọ́dọ̀ káàkiri ayélujára, àwọn èèyàn nídìí irú wa báyìí. Ọ̀tán ní tí mo fi agree, tí mo fi gbà nù.
Ọ̀dà.
Mo ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun. Ẹ pe nọ́mbà yín, ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, kẹ̀kẹ́ àwọn èèyàn ká máa lọ.
Ẹ ṣé bàbá. Orúkọ mi ni Prophet Òbígadé Kọ́lá Òbígadé, Prophet Kọ́lá Òbígadé, tí Ọlọ́run ti àtọwọ́ ẹ̀ gbé iṣẹ́ ìránṣẹ́ Glory of God Sign Prayer Ministry kalẹ̀, èyí tá a máa ń ṣe ètò prógráàmù kan every Thursday, every Thursday, 2 hours péré ni prógráàmù yẹn lórí òkè ọ̀dọ̀ wa níbí báyìí, lábíọ́lá Way ní Mádojútìmí, Abíọ́lá Way, lẹ́yìn Sùlíkíá, lẹ́yìn Sùlíkíá, lábíọ́lá Way láti máa ṣe program yẹn every Thursday program. Láàárọ̀ tá a bá ti bẹ̀rẹ̀ 9 títí 11 àti parí. Ìjọ mi dẹ̀rẹ̀ a lè bẹ̀rẹ̀ late 30 títí 10:30, oníkálukú ti kọrí síbi tó ń lọ, torí no time to check time lèmi máa ń lò. Oníkálukú so a pe program yẹn ní agbára tí ń borí ogun sà, power that overcome battle ńlá pe program yẹn sà, tá a máa ń ṣe every Thursday. Ibi la ti máa ń ṣe. Wọ́n ẹ̀sẹ̀ fún wa ń bíbá ẹni o, nítorí ọ̀fẹ́ Ọlọ́run ni o.
Wọ́n fún yín níbí ni?
Bàbá o, nítorí Bẹ́ẹ̀ ni, nítorí ọ̀fẹ́.
Kì í ṣe pé ẹ rà á.
Ẹgbẹ́ kárí ìlérè, kì í ṣe pé inú gbó ẹ̀ga sangisa mọ́ wa, Abíọ́lá Way ń bíbá mo wà ní Mádójútìmí, lẹ́yìn Sùlíkíá. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn Sùlíyà Abíọ́lá School, Muslim school tó wà ń bí.
Lábẹ́òkúta.
Bẹ́ẹ̀ ni, l'Abẹ́òkúta ń bí. Bẹ́ẹ̀ ni, wọ́n fún mi ní orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Àwọn kan tí ẹ̀ ń sọ́sìn gan pé níbo àwọn wòlíì ò rí irú orí ọ̀fẹ́ bẹ́ẹ̀ mọ́, tó jẹ́ pé ńgbà kan máa ń fún wọn ní bàbá o, èmi rò orí ọ̀fẹ́ rẹ̀ gbà o. Bí mo ṣe ní bí bẹ́ẹ̀ mo ṣe ní nífọ̀.
Ẹ tún ní nífọ̀?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà. Ipò orí ọ̀fẹ́ ni o, bẹ́ẹ̀ mo tún ní nìbàdàn bẹ́ẹ̀.
Eléyìí tẹ́ sọ nínú fídíò.
Bẹ́ẹ̀ ni, ìdí tá a fi rán wẹ́rẹ́wẹ́rẹ́ la rọra ń ṣe mí ń sáré ara mi.
Mo sì fẹ́ sọ bẹ́ẹ̀ pé but why tí ẹ wò pé at least ẹ sáré, kẹ ẹ sáré fa mọ́tò bí.
Ẹ rọ o.
Kí kọ́ńfọ̀ ìmọ̀ tẹ̀lé.
Ẹ ǹlẹ́ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ o, ǹlẹ́ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ o. Bó tiẹ̀ ṣe pẹ́nu ọjọ́ 3 yìí sà, a nídìí mọ́tò, torí ìdí tá a fi nídìí mọ́tò ni wípé gbogbo àwọn iṣẹ́ tí mò ń lọ ṣe ń bò míì náà tí màá lọ gbà, gbogbo àwọn ibi tí mò ń lọ káàkiri pé bá mi tí n bá tún rìn báyìí, tí n bá tún rìn báyìí, ọ̀nà wo mo tún lè gbé gbà? Tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, báwo mo tún ṣe lè ṣe bá mi? Ẹ má jẹ́ débi pé gbogbo ọ̀nà ibi tèmi náà ń lọ lọ́hùn, mọ́tò ni.
Mọ́tò.
Mọ́tò ni bàbá. Ṣùgbọ́n mo mọ̀ pé ńgbà tó bá tásìkò, ẹni tí ó ṣe, Ọlọ́run ọ̀ràn, ẹni tọ́lọ́run fàánú sí lójú, Ọlọ́run ọ̀ràn. Nọ́mbà mi náà wàá pọ̀ sà, nọ́mbà méjì péré náà mò ń lò bí mo ṣe pè lọ́jọ́ sísà. Mò ń lo MTN 0806112.
5473. MTN number mi, 08061125473. Glo number mi, 0905959121241, 59121241, 090 ní o, 09059121241. God bless you. Ẹ ra àánú gbà o.
Tọ́, ẹ ṣeun, Wòlíì Kọ́lá Òbígadé.
Yes.
Ẹ ṣeun púpọ̀. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí, ẹ̀yin èèyàn wa. Ìyàwó ló kọ sí yín. Ẹ jẹ́ àmọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí lójú fídíò yẹn, nínú fídíò yẹn. Tóbi Fásùgbà ló kọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn. Dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn abọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.